ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله صلى الله عليه وعلى أصحابه صلى الله عليه وعلى أمته والذين اتبعوه بإحسان إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa ní àsìkò pàdé yìí, ọba olóore, ọba láàánú jùlọ, ọba tó já sí wípé gbogbo ohun tó ń jọpẹ́ kò tọ́ sọ́dọ̀ ẹnìkankan tó ju ọ̀dọ̀ rẹ̀ lọ. Adúpẹ́ fún amárírì rẹ̀, àwárìrì fún àwa lálàforíjìn, àwa kò ṣọ́ wa. A gbà yí pé kò sẹ́ni tó tó jọ́ lọ́hùn tó ju òun náà lọ. Ó sì yé wa yékéyéké wípé ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ rẹ̀ ní kọlọmbà wa kí ànábì náà, kọlọmbà wa gẹ̀ àwọn tí wọ́n bá ànábì ló gbà táǹpọ̀ wọn sọ̀hábà àbí àwọn tó tẹ̀lé wọn táǹpọ̀ wọn ní tabi'un, kọlọ́n kó kẹ́ àwọn náà, kó gẹ̀ àwọn náà, gbogbo kó wá wa náà, kọlọ́n má yọ ìkẹ́ àti ìgẹ̀ kúrò nínú ọ̀rọ̀ wa. Àkí gbogbo wa pátápátá, gbogbo àwa tí à ń wò wá nílé, gbogbo àwa tí a rò mọ́ Sunna TV, pàápàá jù àwọn bàbá wa Alhaji Abdulrazak Seif Arikọ́ṣe àtàwọn bàbá wa Musa Seif Arikọ́ṣe àti àwọn bàbá wa Alhaji Yakub Seif Arikọ́ṣe. Gbogbo àwọn bàbá yìí la kí kú ìnáwó, kú ìnára, kú ìná nínú tí Ọlọ́run ṣe fún wọn sí inú Sunna TV. Àbí tó bí Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run, kọ́lọ́run kó gbá ní ìbádà fún wọn. Àwọn ẹni tó bí wọn, kọ́lọ́run fi ra foríjì fún wọn. Àwọn náà kọ́lọ́run ọba Jalla wa Ala kó máa bá wa fi kún wọn lọ́wọ́ káàdì gbogbo ohun tí yóò máa jáde lára tiwọn náà. A kí olùmójútó àgbà fún iṣẹ́ yìí, àwọn sheikh wa Fadilatu Sheikh Dr. Abdulrahim Sheikh Thani, àkí wọn kò iṣẹ́, kọ́lọ́run kó gbá ní ìbádà. Àkí àwọn sheikh wa Abdulwasin, Dr. Abdulwasin Idris Akani, tí wọ́n jẹ́ olùmúgbálẹ́gbẹ̀ẹ́ fún àwọn Dr. wa Abdulrahim Sheikh Àríkọ́ṣe, Abdulrahim Sheikh Thani lórí iṣẹ́ yìí. Gbogbo wọn alákíá kí gbogbo àwa tí à ń ṣiṣẹ́ níléeṣẹ́ Sunna TV lápapọ̀, àwa alámòjútó, àwa elétò, àkí gbogbo kó wa wá àkóṣe ládàá, kí gbogbo àwa táwọn wò wá ní orí ìgbóhùnsáfẹ́fẹ́ yìí àti ìgbé àwòrán sí pẹ̀lú, àkí wa pẹ̀lú gbólóhùn Ọlọ́run tí ó tóbi jù tí mùsùlùmí máa fi ń kíra wọn pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Àdúpẹ́ pọ́lọ́n tún ní àpàdé lásìkò yìí, àdúpẹ́ pọ́lọ́n ṣorí àlàáfíà àti orí ẹ̀mí fún wa, kọ́lọ́n dákun kó jọ kó ṣàlékún gbogbo oore tó ṣe fún wa, èyí tí arántí àti èyí tá àrántí nínú oore, èyí tó mí àti èyí tí ò mí, kí Jalla wa ala kó fọláàánú ẹ̀ kó fi wò wá, kó ṣàlékún gbogbo oore yìí fún wa.
Pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run, n tá a máa bára wa sọ lénìí, òun náà ni àìsàn kan nínú àwọn àìsàn ẹ̀mí, nínú àwọn àìsàn ọkàn, àìsàn tó já sí wípé ní a máa bà nǹkan jẹ́, kò sí ìtún nǹkan ṣe lára ẹ̀. Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn tí ó mójútó gbogbo ohun tó ń jọ mọ́ ọmọ èèyàn ni nígbésí ayé ẹ̀, ó mójútó. Tó bá dé ọ̀run, ó tún lámójútó pẹ̀lú ẹ̀. Àmọ́ tí gbésí ayé, gbogbo ohun tó jọ mọ́ gbésí ayé pátá ní Islam mójútó. Ìgbésí ayé ọmọ èèyàn, bí ó ti wọṣọ, bí ó ti jẹun. Ìgbésí ayé ọmọ èèyàn níbi tó yẹ kó rìn sí, níbi tí ò jẹ́ kó lọ. Ìgbésí ayé ọmọ èèyàn níbi tí ó máa jẹ́ àìsàn fún àti tí ó máa jẹ́ ìwòsàn. Lénìí, aláwọn nǹkan kankan tí wọ́n ń pè ní àìwòsàn àìsàn ọkàn. Àìsàn ọkàn yìí kò sí ẹni tí ó lè wójútu fún tó ju Ìsìláàmù lọ. Àìsàn ara làwọn èèyàn máa ń wójútu fún. Bí ojú bá ń dùnyàn, bí apá bá ń dùnyàn, bí ètè bá ń dùnyàn, bẹ́nu bá ń dùnyàn, èèyàn ó lè dókítà láti lè sọ fún pé àìsàn ara yìí máa ń bá mi fà, àìsàn ara yìí máa ń bá mi jà. Àmọ́ àìsàn ẹ̀mí kò sẹ́ni tó lè mójútó tó ju ọba tó ní ẹ̀mí lọ. Nínú àwọn àìsàn ẹ̀mí tó já sí wípé ní àìsàn ní, àmọ́ ọba adẹ́dà òun ló wá ìwòsàn sí i. Òun ní tọ́píìkì tá a fẹ́ sọ lẹ́nìí. Ìkan nínú rẹ̀ náà ni kí ni èyí táwa fẹ́ mẹ́nu bà ń bẹ̀, òun là ń mọ̀ sí al-ghadab, ìbínú. Ìbínú rèé nínú àìsàn ẹ̀mí ni, nínú àwọn àìsàn ẹ̀mí ni. Ó já sí wípé ní kò ṣeé mọ̀, bẹ́ẹ̀ sì ni tá máa ń fúnni lóògùn, Ọlọ́run ọba nìkan ló lóògùn ẹ̀ lọ́dọ̀. Yorùbá ò lóògùn bínú, àwọn òyìnbó ò lóògùn bínú, ọba tó dẹ̀dá ló lóògùn bínú. Yóò wá kò wá ní ṣe tiẹ̀ lóògùn lásán, yóò ní ìwòsàn, yóò ní prevention kíkíní má ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ tán yóò tún wá wòsàn sí ìbínú, àìsàn ọkàn. Ntí a lè pè ní ìbínú gẹ́gẹ́ bí òfin ẹ̀sìn wa, ìbínú ni kí ìgbóná wà nínú ẹ̀mí. Ìgbóná yìí kó wá ní wípé ní èèyàn ní láníyàn láti ṣe ẹnì kejì ní ṣùtà. Kí ìgbóná wà nínú ẹ̀mí, kó wà nínú ẹ̀mí yàn sí nǹkan kankan, kí yàn Kẹ́mi yẹn máa gbóná sí nǹkan yẹn, Kẹ́mi yẹn máa balẹ̀ sí nǹkan yẹn. Tí yẹn bá ti rí nǹkan yẹn, kẹ́jẹ́ yẹn máa rú, kí yẹn wà nílẹ̀ mi pé kíní yìí a ń ṣe ń ṣùtà. N ta lè pè níbínú nìyẹn. Ló fi já sí wípé ní àwọn tó máa ń ṣokùnfà arúwà báyìí, tó máa ń ṣokùnfà ẹ̀ pọ̀, ká mẹ́nubà díẹ̀. Kí ló máa ń fà tí yẹn ó fi nígbóná lẹ́mìí sí nǹkan kankan nínú àwọn nǹkan, nínú ẹ̀dá kan nínú ẹ̀dá tí wọ́n wà á láníyàn pé kí yẹn ṣe ń ṣùtà, àbí kó bàjẹ́ fẹ́ dá yẹn, àbí kí nǹkan má lọ déédéé fẹ́ dá yẹn. Alákọ̀ọ́kọ́ lánàá àwọn tó máa ń fà ní ìjọra ẹni lójú. Téèyàn bá jọra ẹ̀ lójú kò ní fẹ́rẹ́ lómi. Téèyàn bá jọra ẹ̀ lójú kò ní fẹ́ gbọ́ tẹlòmíì. Téèyàn bá jọra ẹ̀ lójú tó bá rí tó bá ń da fẹ́ lómi, inú ò mọ bí. Téèyàn bá jọra ẹ̀ lójú tó bá rí nǹkan míì tó yàtọ̀ sí tiẹ̀ kò ní fẹ́ gbà láàyè. Ìjọra ẹni lójú ó lè jẹ́ níbi làákàyè tó mú wá pé làákàyè yìí jọ mí lójú gan, ó jọ mí lójú, kò sí irú làákàyè tó lépa bá òun ní làákàyè, kò sí làákàyè mi lẹ́yìn ẹ̀. Tí a bá wá rí lọ́dọ̀ ẹlòmíì, inú mọ̀ bíyàn sí ẹni tí yàn rí làákàyè mi lọ́dọ̀ ẹ̀. Ó sì lè jẹ́ níbi ìran, ìpè ìran wa nìran tó dájú. Tí a bá wá rí ìran míì táwọn náà fẹ́ máa sọ pé àwọn náà da, ìyẹn ó máa bínú ẹ̀. Bákan náà ó sì lè jẹ́ ààyè tẹ́yìn, ààyè téèyàn wà pé ààyè yìí ààyè tèmi nìkan ní kò gbọ́dọ̀ jẹ́ tẹlòmíì. Tí a bá wá rẹ́ lòmíì tí ó nírú ẹ̀ àbí tóun náà fẹ́ wà nírú ààyè táwa yẹn, inú ó máa bí ni sí. Kódà ó lè jẹ́ nípa owó gan. Ló fi já sí wípé ní ìjọra ẹni lójú lára tó máa ń bí nìyẹn. Ìjọra ẹni lójú a máa bí ìbínú ẹni, ìbínú ẹlòmíì tó yàtọ̀ sí ìwọ gangan tó ní ìjọra ẹni lójú yẹn lára. Òun náà sì ló fà tó fi já sí pé ní ìjọra ẹni lójú kò sí nínú ìròyìn àwọn ẹni rere, kò sí nínú ìròyìn àwọn ẹni rere. Kódà níta nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, nàbí ni la yadkhulul janna man kana fi qalbihi mithqalu dharra min kibir. Ànábì lẹ́ni tó já sí pé díẹ̀ nínú mọ́tòmọ́tò bá wà lẹ́mìí ẹ̀, kó gbàgbé àlùjánnà, kó gbàgbé ẹ̀, kò lè rí àlùjánnà wọ̀ pẹ̀lú mọ́tòmọ́tò tó wà lẹ́mìí ẹ̀. Tó yẹ jọ ní ẹni lójú a máa fa kíyàn máa bínú, yàn máa bínú àwọn èèyàn, kíyàn máa bínú ipò tọ́lọ́run fún àwọn ẹlòmíín náà sí, torí pé ò rí tẹnì kankan rò tó ju tiẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì nínú tó máa ń fà bínú láwùjọ, òun ni ìmọ̀ ìjẹni tó já sí wípé ní kò ó máa ń wá lébú yàn. Gbogbo ẹni tó bá ń wá lébú yàn pátápátá, Tó máa ń wá àṣìṣe yóò máa bínú èèyàn, torí tí ò bá ti ráṣìṣe ẹnìyẹn, inú òbí pé ah, kí ló dé, kí ló dé? So ìmọ̀ bínú èèyàn, àbí ká tiẹ̀ tún sọ nínú ìdá ní ìdá míì pé ní ìmọ̀ jiyàn yóò náà wà bẹ́ẹ̀. Ìmọ̀ jiyàn, a lè pè ní ìmọ̀ jiyàn náà. Tíyàn bá ti pọ̀ jù, ìbínú ṣẹlẹ̀. Ẹ kò rí báyìí, kò rí báyìí, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí fà. Islam ò ṣe fẹ́ ìmọ̀ jiyàn, ìmọ̀ jiyàn dára ìnítumọ̀. Ànábì sallallahu alaihi wasallam tí láwọn sàhábà rẹ̀ níjọ́ kan tó bínú sí wọn ní lóde tẹ́ ń fi Kùránì lura wọn, ẹ̀ ń sọ̀rọ̀ nípa kádàr, kílẹ̀ mọ́ nípa kádàr, ẹ fi yàn jíjà lẹ̀, ẹ lọ ṣe tó jẹ́ kẹ́ ṣe. Torí ìmọ̀ jiyàn tí ó padà rìsọ́ọ̀tì ẹ̀ níbínú. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ó bá di pé ẹ ṣé mi ló ń sọ̀rọ̀ sí báyẹn, ṣé mi ló ń bá wí báyẹn, ìwọ náà ṣe sọ báyìí sí mi náà, ó ṣe wùwà báyìí sí mi, yóò padà léèdì sí ìbínú. Nínú tó máa ń fà á nìyẹn, kí a máa wá lè bu ọyàn àbí ká pè ní ìbínú, ìbínú á máa fà á. Ẹlẹ́ẹ̀kẹta nínú tó máa ń fa kí a máa wá lè bu èèyàn àbí kí a máa jiyàn, ìjiyàn á máa fà bínú. Òun lẹ́lẹ́kejì. Ẹlẹ́ẹ̀kẹta òun ni àwàdà púpọ̀ jù. Táwàdà bá ti pọ̀ jù, tí èèyàn bá ti jẹ́ tó lè ṣe àwàdà púpọ̀ jù, wàá máa jẹ́ káwọn èèyàn máa bínú. Torí bí àwàdà wa ti sọ nǹkan míì tí ò jẹ́ kó sọ. Ní Islam ò ṣe fẹ́ kéèyàn máa ṣàwàdà aláwàdà. Bí Islam ò ṣe fẹ́ kéèyàn máa jiyàn, Islam ò fẹ́ aláwàdà. Ìjiyàn lẹ́lẹ́kejì, àwàdà lẹ́lẹ́kẹta. Ànábì sallallahu alaihi wasallam sọ nípa jiyàn. Ànábì ní ana za'imu baytin, ana za'imu bi baytin fi rabdil janna liman taraka al-mira wa in kana muhiqqa. Ànábì lẹ́nikẹ́ni tó bá fi èèyàn jíjà sílẹ̀, kódà kó jẹ́ wípé ní ó wà lórí òtítọ́, kó mọ́ ń tọ́ ọmọ wọ̀rí, òun ó gbàlejò onítọ̀hún tó bá dínú ọgbà àlùjánnà, nítorí òun wà àlùjánnà tó ń sì gbàlejò ẹ̀. Ẹ wà rẹ́fẹ̀ ṣíṣe. Anabi sallallahu alayhi wa sallam, anabi ni la yakhudhanna ahadukum mata'a sahibihi jadan wala la'iban. Anabi ni kò tọ́ nínú ẹ̀sìn kéèyàn máa mú nǹkan ní nǹkan kó wá lóòfin ṣàwàdà ni, kó máa wọnú ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó wá lóòfin ṣàwàdà ni. Anabi ni kò tọ́, má wọ inú nǹkan ní nǹkan, má wọnú ọ̀rọ̀ ọlọ́rọ̀, yálà ó ṣàwàdà bó ṣàwàdà. So àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí, àìmọye ẹni tó ti bí nínú ìbínú tó sì ti fi da ọ̀pọ̀lọpọ̀ ìntànpè ní àṣepọ̀ àwọn èèyàn, ó ti dàrú, àìmọye irú ẹ̀ ló ti dàrú. So nínú ihun tó tún máa ń fa ìbínú òun ni kéèyàn má mọ̀rọ̀ kan láì sọ, kò mọ̀ bú àwọn èèyàn, kò mọ̀ bú àwọn èèyàn, kò rò pẹ́nu tiẹ̀ gbọ́rọ̀, ó jẹ́ káwọn èèyàn máa bínú. Islam ò fẹ́. Anabi sallallahu alaihi wasallam ó ní inna Allaha yubghidul fahish albadhi. Anabi ní Ọlọ́run ò nífẹ̀ẹ́ ẹni tó já sí pé kò sọ̀rọ̀ tí ò lè sọ, badhi ìyá kan máa sọ̀rọ̀ lálẹ́, jalla wa ala ò nífẹ̀ẹ́. Àwọn tá a kà yìí kò ló àwọn nǹkan míì tó máa ń fà bínú nìyẹn. Ìsìlá kó fà bínú fẹ́ni tó ní, àbí kí ẹni tó ṣerú ìwà yẹn kó bí ẹlòmíì nínú. Àwọn tó máa ń fà bínú nìyẹn. Ló yẹ pé nínú ẹ̀sìn tá à ń bẹ́ẹ̀ yìí, ìbínú ó pín sí bí ọ̀nà mẹ́ta. Ìbínú lábẹ́ ṣẹ̀ríà Islam, ọ̀nà mẹ́ta la pín sí. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni ìbínú tẹ̀sìn farama, bí ó yẹ kó bínú, má bínú òde bẹ́ẹ̀ yẹn, ẹ̀sìn gan fẹ́ jẹ́ kó bínú sí ibi bẹ́ẹ̀ yẹn. Irú ìbínú yìí òun là ń pè ní ìbínú tó dáa. Irú ẹ̀ òun nígbà tí wọ́n bá ń ṣe tí ò tẹ́ lọ́run lọ́rùn, wọ́n bá ń ṣe tí ò tẹ́ lọ́run lọ́rùn, mùsùlùmí gbọ́dọ̀ bínú. Ànábì sallallahu alaihi wasallam ní man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi. Ànábì ní gbogbo ẹni tó bá rí tí ò dáa tẹ́sìn ò fara mọ́, kó fi ọwọ́ ara rẹ̀ yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Lọ báyìí, kó lọ báyìí, àbí kó kọ nǹkan lórí ẹ̀. Fa in lam yastati', tí ò bá lè rọ́wọ́ fi dá padà pé kíkiní yẹn má ṣẹlẹ̀, tí kíní yẹn wú tí ò rọ́wọ́ fi dá padà, bóyá torí kò sí ńbẹ̀, àbí di kan sí di kejì kò lè rọ́wọ́ lò síbẹ̀, fabilisani, kò lo ahọ́n kò sọ jáde. Fa in lam yastati', tí ò bá lè lo ahọ́n, fabi qalbi, kò lo ẹ̀mí, kò lo ọkàn, kò fọkàn kọ́ pé Ọlọ́run sì faramọ́ kìíní, yẹ́sùn faramọ́ kìíní, subhanallah, kò lè sọ jáde.
Bí a torí ìdí kan pé kọ́ má ṣe ṣùtà, bí a torí ìdí kan pé tóun bá sọ jáde ó tún lè dá wàhálà tí ó tún burú ju èyí tó wà nílẹ̀ lọ, torí àìlágbọ́yé àwọn ènìyàn. In that case, kó fi ẹ̀mí yí padà. Fadhalika ad'aful iman. Ànábì ní ìfẹ̀mí yí padà yẹn, èèyàn olùgbàgbọ́ tó tó, kò lùgbàgbọ́ tó tó, kò lù tó tó bọ́ sí ara gbàgbọ́ náà ṣáà ni. Torí ẹ̀ níta bá débẹ̀ ni pé ní tá má ti ń takò, wọ́n bá ti ń ṣe tí ò da nínú ẹ̀sìn, tá ń takò ọ̀rọ̀ ẹ̀sìn, èèyàn gbọ́dọ̀ bínú. Ìbínú tó dáa ni téèyàn bínú nírú nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Nínú àwọn ìbínú tí mùsùlùmí tó gbọ́dọ̀ bínú tí ò sí tó burú mbẹ̀ tó sì jẹ́ tẹ̀sìn, àpèjúwe irú ẹ̀ òun nìyí tá a rí lọ́dọ̀ ànábì Musa alayhi salatu wassalam. Kùránì sọ nínú Suratul A'raf, ó ní walamma raja'a Musa ila qawmihi ghadbana asfa. Màtá ànábì Musa alayhi salatu wassalam tó fi àwọn ìjọ ẹlẹ́ tó lọ sí òkè Túrù Sínà, ìgbà tí ó fi padà dé báyìí wọ́n ti di nǹkan míì. Ọlọ́run kan ló sọ fún pé padà sọ́dọ̀ àwọn èèyàn, wọ́n ti di nǹkan míì o, wọ́n ti bẹ̀rẹ̀ sí mú nǹkan míì lọ́lọ́run o, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe nǹkan míì o, wọ́n ti pín sí méjì o, wọ́n gbọ́ra wọn yé mọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn o, àwọn ẹlòmíì ti ń ṣe nǹkan míì tó yàtọ̀ sí tó fi lẹ̀ fún wọn o. Ànábì Musa alayhi salatu wassalam ó padà lọ́dọ̀ wọn gadban, lẹ́ni tó ń bínú. Àpèjúwe ni pé èèyàn máa ń bínú ẹ̀sìn, tó bá ti jọ mọ́ bínú ẹ̀sìn èèyàn máa ń bí. Irú ẹ̀ náà wà látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó jáde kọ́ ṣe fáwa. Ìyàwó Aisha radiyallahu anha, màmá jẹ́ òye wa, wọ́n sọ wípé ní ma daraba Rasulullah sallallahu alaihi wasallam shay'an qattum biyadihi wala imra'a wala khadima. Ìyàwó ní Ànábì ò fi ọwọ́ rẹ̀ gbá nǹkan kan rí, kó fọwọ́ rẹ̀ lu nǹkan kankan ní ìlú ìbínú kó ṣe á ṣe báyìí. Ànábì ò ṣe rí, kò fọwọ́ lu ìyàwó ẹ̀ rí lẹ́ni tó ń bínú, kò fọwọ́ lu ọmọ ọ̀dọ́ rẹ̀ rí lẹ́ni tó ń bínú. Ibi tá Ànábì ti fọwọ́ lù rí pé á ó lù ó bínú sallallahu alayhi wa sallam, òun tó bá wà lójú ogun. Ìyàwó Aisha radiyallahu anha ló sọ bẹ́ẹ̀. Ó ní wa ma nila minhu shay'un qattu fayantaqimu min sahibi. Wọ́n sì lè ṣe nǹkan kan fún Ànábì tí ó wàá bí Ànábì nínú débi pé kó wá lóun fẹ́ gbẹ̀san lọ́dọ̀ ẹni tó ṣe. Anánábì ṣe illa an yuntahak shay'un min maharimillah. Àyàfi tànàbí máa ń bínú sí òun ni tí wọ́n bá ṣe tó tako ntọ́lọ́run ní ká ṣe, tán wọnú má ṣe Ọlọ́run, tí yẹn bẹ̀rẹ̀ sí ṣe ntọ́lọ́run ọba tako, fayantakimu lillah. Ìyàwó radiyallahu anha onígbà yẹn lànàbí ó wà bínú. Ìbínú tó bí yẹn, ó fi gba Ọlọ́run lẹ̀, ó fi gba ẹ̀tọ́ Ọlọ́run lẹ̀, ó fi gba má ṣe Ọlọ́run lẹ̀ níbi tó ti bínú ni, kò ń ṣe nítorí tààrẹ̀. Torí ẹ̀ irú ẹ̀ pọ̀ nínú àwọn ẹni rè, irú ẹ̀ pọ̀ pàápàá jùlọ dáwọn ànábì Ọlọ́run tó já sí pé wọ́n máa bínú fún ntí àwọn èèyàn bá ṣe tí ò dáa, tá bá tako òfin Ọlọ́run, tá tako ntọ́ Ọlọ́run, tá ṣe tí ò dáa nípa Ọlọ́run, ká máa bínú. Tó ìwọ náà tó wá rí tí ò dáa, irú ìbínú yẹn kò sí, kò tako, kò ń ṣe ìbínú tọ́lọ́run ò fẹ́. Bínú sìgá, kíní yóò dá o, kíní yóò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o, yálà èyí tó rí lórí social media ni àbí èyí tó rí ní orí tẹlifíṣàn, gẹ́gẹ́ bó ṣe wà káàkiri nínú àwọn ìwà bàjẹ́, ìṣíralẹ̀, ìsọ̀rọ̀sọkúsọ, ìmọ̀ fún ẹ̀rújú ká, ìmọ̀ yẹ̀yẹ́ ẹ̀sìn, gbogbo yẹn lára tí Islam tó fẹ́ jẹ́ ká bínú sí ni. Ìbínú tó da nìyẹn, ìbínú tó da, ìbínú téèyàn máa ń ṣe tó máa ń gba láàdá, tó máa ń gba láàdá sí nìyẹn. Òun ni àkọ́kọ́ nínú ọ̀nà tí ìbínú pín sí. Ẹ̀kejì nínú ọ̀nà tí ìbínú pín sí, òun ni ìbínú tí ò da, tẹ́sìn ò faramọ́, kò da, ẹ̀sìn ò faramọ́, yẹn á tún máa gbẹ̀ṣẹ̀ níbẹ̀. Bí yẹn bá bí ìbínú ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run tí yóò sì gbẹ̀ṣẹ̀ lórí ẹ̀. Irú rẹ̀ òun ni ìmọ̀ bínú nítorí ìran, nítorí èdè, nítorí ẹlẹ́yàmẹ̀yà. Bẹ́ẹ̀ lágbájá iṣẹ́ náà wa kò sì máa bínú síbẹ̀. Ẹ̀ lágbájá àwọ̀ rẹ̀ yàtọ̀ sáwọ̀ mi, àwọ̀ tèmi ó dúdú tiẹ̀ funfun, àbáwọ̀ tiẹ̀ funfun tèmi dúdú, kò sì máa bínú lórí yẹn. Àbí torí pé lágbájá ò kì í ṣe lédè mi, àbí torí pé lágbájá ò kì í ṣe ìran mi. Gbogbo irú ìbínú báyẹn, àtẹ̀sí pé Ọlọ́run ọba jalla wa ala ò fẹ́, ìyẹn tún lè jẹ́ kí yẹn rí ìbínú Ọlọ́run. Torí pé Ọlọ́run dá wa min dhakarin wa untha, wa waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum 'inda Allahi atqakum.
Ọlọ́run lóhun dá yín, òun wá ṣe yín níran oríṣiríṣi, òun wá lédè oríṣiríṣi kó wà. Lita'arafu, òun máa ma ṣe bẹ́ẹ̀ kẹ́lẹ́ ráǹfààní ara yín jẹ ni, ẹ ráǹfààní ara yín jẹ, torí pé àǹfààní ò pín síbì kan. Ìgbà tí ìlú ti yàtọ̀ sílùú, Ọlọ́run sì fọn gbogbo ohun tó wà lórílẹ̀ rẹ̀, ó fọn káàkiri sóríṣiríṣi ìlú. So èdè yín tó yàtọ̀ yẹn náà, Ọlọ́run fẹ́ jẹ́ kẹ́ ẹ kọ́, kẹ́ ẹ mara yín, kẹ́ ẹ ráǹfààní ara yín jẹ, kí n tó wà nílùú tiyín táwọ̀ ò ní kó wá sọ́dọ̀ wa, kí n tó wà nílùú tiwa tẹ́yìn ò ní kó lọ sọ́dọ̀ yín. So ó wá lè jásí pé torí yẹn láṣẹ máa bínú, mò ń bínú lágbájá torí pé kò kí ń ṣe lédè mi, torí kò kí ń ṣe èèyàn mi. N tí ò dáni nínú ẹ̀sìn. Ìbínú ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ó jẹ́ ìbínú tẹ́sìn takò, kí ẹ máa bínú torí ẹ̀yàmẹ̀yà, kí ẹ máa bínú nítorí pé lágbájá ń ṣe tọlọ́hun, kí ẹ máa bínú nítorí pé wọ́n ń ṣe tọlọ́hun, nítorí pé wọ́n ń fi ẹ̀sìn Ọlọ́hun lọ́lẹ̀. Nǹkan bínú ẹ náà ní bó ṣe máa ń ṣẹ̀sìn yẹn mọ̀ láìkẹ́. Ìbínú tí ò dání tí a máa ń gbẹ̀ṣẹ̀ lé lórí. Àbí kí ẹ máa bínú pé ilé kí ó wá pọ̀ káàkiri, ilé ẹ̀sìn pọ̀ káàkiri, mọ́ṣáláṣí pọ̀ káàkiri. Gbogbo tó bá ti jọ mọ́ ntí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ò fẹ́, gbogbo tó bá ti jọ mọ́ tó Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ò fẹ́, tí yẹn bá ń bínú lórí ẹ̀, tí yẹn ń bínú lórí ẹ̀ pé tí tẹ́lómi bá ṣe, tẹ́lómi bá tí ò bá kàákún, tó wá ń bínú pé ó yẹ kó kàákún, àwọn ìbínú yẹn ò dáa, irú àwọn ìbínú yẹn ò dáa, irú àwọn ìbínú yẹn ò dáa. Àbí kó máa jásí pé ìdàkejì ẹ ló fẹ́ fi rinlẹ̀. Bẹ́ẹ̀ lápèjúwe irú ẹ̀ náà, kí à ń rí ẹni tó jásí wípé ní kò kí ń bó síra lẹ̀, kó máa wá bínú ẹ̀ bí ẹ̀ ṣé òun nìkan ni ó fẹ́ máa ṣe bí ẹni tó mọ́, fẹ́ máa ṣe bí ẹni tó mọ́, àwọn yòókù ẹ̀ náà síra lẹ̀ yẹn o, àwọn yòókù ẹ̀ ni wọ́n borí yẹn o, ó fẹ́ máa ṣe bí ẹni tó mọ́. Àwọn ìbínú tí ò dání nínú ẹ̀sìn, àwọn ìbínú tẹ́sìn ò faramọ́ ni. Ẹlẹ́ẹ̀kẹta nínú iye tí ìbínú pín sí tó sì jẹ́ last one, òun ni ìbínú tá a lẹ́tọ̀ọ́ sí ká bí. Tá a bá bí, kò sí tó burú bẹ́ẹ̀, àmọ́ tá a bá filẹ̀ ó dà. Ní là ń pè ní ìbínú tíyẹn lẹ́tọ̀ọ́ sí. Èèyàn ṣe tí ò dá fún ẹ, bínú níwọ̀nba tó tí ò ní ju bẹ́ẹ̀ lọ, má bínú àbí kọjá àlà. Èèyàn tẹ ẹ̀tọ́ ẹ̀ mọ́lẹ̀, bínú jẹ́ kó mọ̀ pé àìnú bí ẹ fẹ́ tọ́ mi tó tẹ̀ mọ́lẹ̀, ìbínú tó dànù. Tó bá dẹ̀ wẹ̀, tó bá kàn wọ́pọ̀ pé mi ti ẹ̀rí ti ẹ̀rù yarí, mo fi yọ́ lọ́hùn, kò sí tó burú bẹ́ẹ̀. Irú àwọn ìbínú yẹn tí yẹn lẹ́tọ̀ọ́ sí láti bí, torí pé wọ́n ṣe tí ò dá fún yàn níwọ̀n ba òdùn wọn tí ò tún ní kọjá àlà, tí ò ní jẹ́ pòkì. Irú àwọn ìbínú yẹn náà ń pè ní ìbínú tó tọ́. Irú ẹ̀ ní ìbínú tó tọ́. Kódà àwọn ẹni rere wọ́n tún máa fi irú ẹ̀ gbá ládá níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Wọ́n máa fi irú ẹ̀ gbá ládá. Òun nìyí tí ó ṣẹlẹ̀ láàrin Ali bin Hussein tó ní tọmọ ọ̀dọ̀ rẹ̀ tó da omi sí láti lè fi jí fóònù. Bí tọmọ ọ̀dọ̀ rẹ̀ tí wàá ń da omi sí, tó ti ń da omi sí lójú báyìí pé kó lè dìde fóònù, gẹ́gẹ́ bí tóun náà fẹ́ kó ṣe fóun. Àwọn kan ní járíà ni, àwọn kan ní aládùúgbò ni, àwọn kan lọ́mọ ọ̀dọ̀ ní, obìnrin ṣáà ní ṣáà ẹnu kan dé. Ló ti ń da kíní kọ́ọ̀pù tó aha tó fi ń da wá jábọ́ lọ́wọ́, ó kàn jálù lórí ni. Bó ṣe jálù lórí báyìí, ẹ̀rù bá ba arábìnrin, ló bá bẹ̀rẹ̀ sí ẹ́ kí ló ń ṣe yìí? Ó wá ka ọ̀rọ̀ Ọlọ́run pé wal kadhimina al-ghayz. Wọn nígbà tí wọ́n sọ pé mo fọ Ọlọ́run ọba bẹ̀rẹ̀ rántí àyà nítorí Ọlọ́run ti ń sọ pé nínú àwọn ẹni rere òun làwọn tó já sí pé wọ́n gbé ìbínú mọ́ra. Ọmọ yẹn, obìnrin yẹn ká àyà yẹn fún lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ali ibn Hussein wá sọ fún yín pé ní mo ti pa ìbínú mi mọ́ra ńgbà yẹn o, mi ìbínú sí ní tó ṣe fún mi, mi ìbínú mọ́. Ọmọ yẹn tó wá ká àyà yẹn síwájú, ọmọbìnrin yẹn ká àyà yẹn síwájú ní wàlẹ̀ àfínà ní nas, tí wọ́n sì máa ń ṣàmójúkúò fáwọn èèyàn. Tó o bá bínú mọ́, ṣé wàá sì ṣàmójúkúò fún mi? Sọlá àwọn èèyàn fi sọ wípé ní járíyà ní pé ẹrú rẹ̀ lóbìnrin ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, kò ń ṣaládùúgbò, torí bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. So ó ní tókè tó ó tún ní ṣe tó fẹ́ ní ẹgbà tó káyà yẹn débẹ̀ fún, ó ní kọ́dá àfa Allahu ank, ó ní Ọlọ́run ti ṣàmójúkò fún èmi náà, mo tún ti ṣàmójúkò, àtọ̀ sí pé mi ò bínú, mo ti gbé sípò yìí pé ní o ò ṣẹ̀mí rárá. Ó wá ka ẹlẹ́ẹ̀kẹta pé wallahu yuhibbul muhsinin, pé àwọn tí wọ́n gbé bínú mọ́ra àwọn lálákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ṣàmójúkò bígbà tí yẹn ò ṣẹ̀ wọ́n rí. Ó wá ka ẹlẹ́ẹ̀kẹta pé wallahu yuhibbul muhsinin, tí wọ́n sì ṣe dáadáa látara inú tí wọ́n mú bí wọn yẹn, tí wọ́n ṣe dáadáa látara rẹ̀, Ọlọ́run wàá fẹ́ràn wọn kún dáadáa tó ṣe. Ìtàn sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ìgbà tọmọbìnrin yẹn ka áyà yẹn débi ibẹ̀ yẹn, kò ní bí wọ́n lẹ́tọ̀ọ́ kó bínú, ó sì ti ṣàmójúkò fún, ó sì ti gbé bínú mọ́ra.
Ó wá ní mo tún wá ṣe dáadáa fún ọmọbìnrin yìí, ẹrú ló jẹ́ lábẹ́ mi tẹ́lẹ̀, mo tú ẹ lẹ̀ mọ́jẹ̀rú mọ́. Ẹ wo bó ṣe ti àtàrà ẹ̀tọ́ ìbínú ẹlẹ́ẹ̀kẹta tó lẹ́tọ̀ọ́ àti bí tó tàtàrà rẹ̀ gba láàdá, tó tàtàrà rẹ̀ gba láàdá níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Eléyìí ni àwọn ìbínú mẹ́tẹ̀ẹ̀ta àti ìtumọ̀ rẹ̀ àti bẹ́sìn ṣe kọ sí wọn àti bá a ṣe lè lò ó ibi tá a ti gbà ládàá méjèèjì tó jálá kọ́kọ́ àti tìgbẹ̀yìn onílàádá ni. Tàbá bínú sí ẹni tó bá ń ṣe tọ́lọ́wọ́n bá ò fẹ́, yóò máa gbà ládàá. Ẹlẹ́ẹ̀kejì, tí a bá bínú tó sì fojú fo ní téèyàn ṣe sí tí ò da, tó sì láǹfààní pé kó yẹ kó bínú lórí ẹ̀, yóò tún gbà ládàá. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀ṣẹ̀ nìyẹn. Òun ni kéèyàn máa bínú sí ẹni tó ń ṣe dáadáa àbí sí nǹkan tẹ́sìn faramọ́ tó dáa, kéèyàn máa wá bínú sí pé kí ní ìṣẹ̀lẹ̀ rí bẹ́ẹ̀, tẹ́sìn sì sọ pé bó ṣe jẹ́ kó rí nìyẹn, òun ló jẹ́ ẹ̀ṣẹ̀ níbẹ̀. So ló fi já sí wípé ní àwọn iye tí ìbínú pín sí nìyẹn, àwọn iye tí ìbínú pín sí nìyẹn. Ló já sí pé ní onílàákàyè nínú mùsùlùmí, onílàákàyè nínú èèyàn, ló fi já sí pé ní gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ló wọ abẹ́ ká ṣe é bó ṣe jẹ́ ká ṣe é. Àtúngbọ́dọ̀ ṣàṣejù níbi mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà, àṣejù ò gbọ́dọ̀ wá nínú mẹ́tẹ̀ẹ̀ta, torí pé àwọn èèyàn nígbà míì wà tí wọ́n láǹfààní àti bínú náà, nígbà míì wọ́n ó bínú kọjá là, ó bínú kọjá là. Ẹlòmíì wọ́n ṣẹ́ àti rírí ibi tán ti ń jà, sáré lọ yọ̀gò, sáré lọ yọ̀bẹ, sáré lọ, wọ́n kàn má ti ní gbólóhùn aṣọ báyìí, yóò fẹ́ gba ẹ̀mí ẹnì kejì látara bínú. Ẹlòmíì tínú bá ń bí fúnra rẹ̀ gan yóò mọ kóbá rẹ̀, yóò mọ gbọ̀n. Tó bá ti ń gbọ̀n gan, kò sí tí ò lè fi lu ẹni tó ń bínú sí, débi pé ní tẹni tó ń bínú sí yẹn ò bá ṣọ́ra, ó lè ṣe onítọ̀hún ní ṣùtà tí ò ní tán. Ló fi já sí wípé ní ìgbọ́n bínú gẹ́gẹ́ fúnra rẹ̀, ká tó lọ síbi ọ̀nà tá a fi pàbínú rẹ̀ kúrò lára ara wa, ìmọ̀ bínú fúnra rẹ̀ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́, àwọn ẹlẹ́kọ̀ọ́ jẹ́ kó yé wa wípé ní sípẹ́sìn ò fẹ́, yàtọ̀ sí pẹ́sìn ò máa bínú gángan, máa bínú láláì nídìí, kó máa bínú sí tó yẹ kó bínú sí, yàtọ̀ sí pẹ́sìn ò fẹ́, ó tún ní ìnira tí ó ṣe fún yàn, ó ní ìnira tí ó ṣe fún yàn, ó ní ìnira tí ó ṣe fún ọkàn ẹni tó bá ń bínú. Ní tí a bá ti ń bínú jù, yóò máa jẹ́ kó kàn mọ́ fast, tọkàn bá ń fast, kódà tí ẹni tó ń bínú yẹ pé látara bínú, ìgbà tí bínú yẹn pọ̀, yóò máa gbọ̀n, kò ní lè control rẹ̀ mọ́, tí wàá ti lè control àti ẹni tó gbàbẹ̀ lọ. Ẹ wò nira tí ìbínú kò bá. So ìbínú nígbà míì ó lè kó ìnira bá ọkàn yẹn, kó fail kí yẹn dẹ̀ gbàbẹ̀ kú. Ìbínú ńgbà míì lára ìnira tó lè kó bá yẹn ni wípé ní ó lè jẹ́ kí blood pressure yẹn ga. Wọ́n ti lè bínú báyìí, blood pressure rẹ̀ ó kàn ga wálẹ̀ kan náà ni, tí wọ́n bá tètè mọ̀, tí ò bá tètè fúnra, ó lè gba ẹ̀mí onítọ̀hún. Kódà àwọn ẹlẹ́kọ̀ọ́ jẹ́ kó yé wa pé ní ìbínú ó tún máa ń kó bára, ó lè kó àìsàn, ó lè kó bá ara ọmọ ènìyàn. Eléyìí ni díẹ̀ nínú àwọn tó wà níbi ìbínú nínú aburú. Eléyìí sì ni àwọn ìta ti sọ síwájú nípa iye tí ìbínú pín sí àti ojú tí ẹ̀sìn fi wò. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid, wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọlọ́run àdá ọpẹ́ àdúpẹ́. Èyí tí à ń sọ bọ̀ náà ni ìbínú àti àwọn ìnira tó wà ń bẹ̀ àti ọ̀nà tí a lè fi borí ìbínú, torí inú àdámọ́ ọmọ èèyàn ni. Kò wá sọ́nà tá a lè fi borí èyí tó bá ti jádámọ́ ju ọ̀nà tí ọba tó dá wa bá gbé kalẹ̀ lọ.
Nínú àwọn ọ̀nà tó bá tó dá wa gbé kalẹ̀ á kà fún wa ń bẹ̀ tá a gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun ni ká máa ṣe a'udhu billahi minash shaitanir rajim. Ìbínú látọ̀dọ̀ èṣù ló ti wá, wọ́n fi dà nǹkan rú ni. Bí yẹn bá wá pọ̀ lẹ́ni tó bá ń wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, irú onítọ̀hún yóò tètè rí bí kúò níbi ìgbénidì àti ìgbèkùn téṣù fẹ́ ṣe fún. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní wa imma yanzaghannaka minash shaitani nazagh fasta'idh billahi innahu huwa as-sami'ul alim. Ọlọ́run ní tí èṣù bá fẹ́ tí nǹkan kankan bọ̀ ẹ́ lára nínú tí ó da, fasta'idh billah, tètè wá Ọlọ́run ọba lólùṣọ́, innahu huwa as-sami'ul alim. Ọba ta ni ó wá lólùṣọ́ yìí, òun lọ́ba tó ń gbọ́ wa, òun lọ́ba tó sì mọ tó wà lára wa. Torí ẹ̀ látọ̀dọ̀ èṣù ló ti wá. Tíṣù bá fẹ́ dá wàhálà yẹn lẹ̀, tètè sọ a'udhu billahi minash shaitani rajim. Tínú bá fẹ́ mọ bí ẹ, tíyẹn bá wùwà bínú sí ẹ, tó fi ní kó síbi tọ́lọ́run ò fẹ́, a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim. Anabi sallallahu alayhi wa sallam, anabi níjọ́ tí ó wà, ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lójú kan náà sọ̀hábà yìí tá ń pè ní Sulaiman. Ó ní anabi sallallahu alayhi wa sallam wọ́n jókòó pẹ̀lú ẹnjọ́ kan, àwọn méjì kan wá wà, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ síra wọn, wọ́n bẹ̀rẹ̀, ojú wọn ti pọ́n, wọ́n ti ṣetán àti wọ́n ti ń bínú, wọ́n ti ṣetán àti ṣera wọn ní ṣùtá. Anabi sallallahu alayhi wa sallam wá sọ pé ní inni la'alamu kalma law qalaha dhahaba anhu ma yajid. Anabi ní ẹ gbólóhùn kan wà, ẹ gbólóhùn kan wà, mo mọ̀ tó bá yá sí pé bára rẹ̀ ṣe ń pọ́n ni, tójú rẹ̀ ń pọ́n ni, tí nǹkan burúkú wà lẹ́mìí ẹsẹ̀ nìkejì, tó bá lè sọ gbólóhùn yẹn, ara rẹ̀ ó sì balẹ̀ wọ̀. Sallallahu alayhi wa sallam. Anabi wa ni kó sọ pé ní a'udhu billahi minash Shaitan, kó ní mo fẹ́ kí wọ Ọlọ́run ọba ọba àlekè ṣọ́ mi kúrò níbi èṣù. Anabi tó bá lè sọ bẹ́ẹ̀, tó bá lè sọ bẹ́ẹ̀, ara rẹ̀ ó balẹ̀, gbogbo ohun tó ń jẹ́ ìbínú lára rẹ̀ ó lọ. Torí ẹ̀ ọ̀nà tí yẹn fi ń borí ìbínú, gbólóhùn làkọ́kọ́ sójà jẹ́ pé a'udhu billahi minash shaitani rajim. Ibùn kò lè má sọ sínú, sọ jáde báyìí, a'udhu billahi minash shaitani rajim. Kúrò lè pariwo a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim. Tó bá dẹ̀ tún sọ síta dáadáa, yóò tún jẹ́ ìrànlọ́wọ́ fún ẹnì kejì yẹn náà tó mú ẹ bínú, ṣètọ́nù tó ń kó sóhun náà lára tó fẹ́ dá wa lálẹ́, kíá ni ó fò lọ, kíákíá òun ni ó fò lọ. Sọlọ́ fi já sí pé ní àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀nà tí Islam gbélẹ̀ fún wa tá a máa fi borí ìbínú, òun ni ká yí ibi tá a bá wà padà. Tó bá jókòó síbẹ̀ tá a máa ń bí ẹ nínú, dìde, yí padà. Tó bá jókòó, fẹ̀gbẹ́ lọ́lẹ̀. Tó bá kọjú sí wọn náà ń bí ẹ nínú, ó lè yẹ́yìn kó fún wọn. Yí padà, yí padà, yí padà kúrò níbi tó ń bí ẹ nínú yẹn. Tó bá lè yí padà kúrò níbi tó ń bí ẹ nínú yẹn, ìbínú yẹn ó, Islam fún wa nígbà láàyè pé ìbínú yẹn ó lọ. Nǹkan kejì nìyẹn. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní idha ghadiba ahadukum wa huwa qa'im. Anabi ní tẹ́nì kọ̀ọ̀kan nínú yín bá ń bínú lórí ìdúró, falyajlis, kó jókòó. Fa in dhahaba anhu al-ghadab, tí wàá rí pé ìbínú yẹn ti lọ lórí ìjókòó, mandala wa illa, tí ìbínú yẹn ò bá lọ, falyattaji', kó fẹ̀gbẹ́ lọ́lẹ̀, kó fẹ̀gbẹ́ lélẹ̀, kó ṣe bí ẹni sùn, kó sùn. Sọ ọ̀nà kejì nìyẹn, kíyẹn yí padà, kó yí ṣe sí ẹ̀ padà, kó yí bó ṣe wà padà lásìkò tí òun ní ìbínú yẹn. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ tó já sí wípé ní anabi sallallahu alayhi wa sallam, anabi sọ fún wa, tánàbí sallallahu alayhi wa sallam sọ fún wa, òun ni wípé ní tarikul mukhasama, Ká dákẹ́, ká má bá onítọ̀hún jà. Bí yàn bá ń bí ẹ nínú, dákẹ́, má bàjá, má bàjá, filẹ̀, filẹ̀. Ìfilẹ̀ yẹn ò túmọ̀ pé ó lágbára. Ìfilẹ̀ yẹn ò túmọ̀ pé ó lágbára. Imam Shafi'i radiyallahu anhu ó ní yukhatibuni safihu bikulli kubuhin fa akrahu an akuna lahu mujiban. Ó ní àgọ́ èèyàn kan bá mi sọ̀rọ̀ pẹ̀lú gbogbo tí ò dáa, àmọ́ èmi ò ní sọ̀rọ̀. Fa akrahu an akuna lahu mujiban, mo kórìíra kí n dágọ̀ lóhùn. Ẹ̀yìn kan máa ń sọ tí ò dá sí ẹ, má sọ̀rọ̀, má wo pé kò yé ni, kò yé ni. Torí ẹ ìmọ̀ dákẹ́, wọ́n lè wáyé kí yẹn bínú, má sọ̀rọ̀ lásìkò yẹn. Tí wọ́n náà bá rí pé inú ti fẹ́ máa bí ẹ, dákẹ́, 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 má sọ̀rọ̀, má sọ̀rọ̀ lásìkò yẹn. Yukhatibuni safi'u bikulli kubu'in fa akrahu an akuna lahu mujiba. Ó ní yazidu safa'atan, ó ní dídákẹ́ tí mo dákẹ́ yẹn, yazidu safa'atan, àgọ́ tí ẹ ń lékún sí, inú ń bí òun sí pé kò jẹ́ wá sọ̀rọ̀ kankan. Wa azidu hilma, àmọ́ mi ń tèmi, sùúrù mi ń lékún sí. So bó ṣe jẹ́ kí èèyàn rí ni ìyẹn jẹ́ lẹ́ẹ̀kẹta. Anabi sallallahu alaihi wasallam kan sọ níbi àdìsí kan pé ní wa idha ghadiba ahadukum falyaskut. Anabi ní tẹ́nì kọ̀ọ̀kan nínú yín bá ń bínú, kó má sọ̀rọ̀, kó dákẹ́, kó dákẹ́. Torí ìbínú yẹn, èyí tó bá ti sọ nínú ọ̀rọ̀, ó ti sọ nìyẹn, kò ṣeé dá padà mọ́. Ni Yorùbá ṣe máa ń sọ pé ní ẹyin lọ̀rọ̀, ẹyin òun lọ̀rọ̀, tó bá ti jábọ́lẹ̀ kò ṣeé kó mọ́. Èyí tó bá sọ yẹn tó bá ti jábọ́lẹ̀ lẹ́nu ẹ̀ kò ṣeé kó mọ́. So kúkú má sọ̀rọ̀ débi kí wọ́n máa fi n tí ò da fi sọ́dọ̀ rẹ pé òun ló sọ. Ẹlẹ́ẹ̀kẹta òun là ń sọ fúnra wa. Ọ̀jọ̀gbọ́n kan náà ní wa in bulita bi shakhsin la khalaqa lahu fakun ka'annaka lam tasma' wa lam yakuli. Tọ́lọ́n bá fàdánwò yẹn kankan, èèyàn bíi tiẹ̀, Ọlọ́run fàdánwò kó fi jẹ́ kó jádánwò fún ẹ, ó wá ń ṣe tó wù ú, kò ka ọmọlúwàbí ẹ kún, kò ka èèyàn ẹ kún. Fakun ka'annaka lam tasma' wa lam yakuli. Ìwọ máa bá lò gẹ́gẹ́ bí ìgbà tí o gbọ́n tó ń sọ, ó dẹ̀ gbọ́ wa lam yakuli, bá lò débi wípé ní kò tiẹ̀ rò pé ní tó ń sọ yẹn gan kò sọ, kà á kún ẹni tí ò sọ kankan, kà máa wò gẹ́gẹ́ bí ẹni tí ò tiẹ̀ sọ kankan sí ẹ, gẹ́gẹ́ bí ẹni tí ò tiẹ̀ bẹ́ẹ̀ wí, gẹ́gẹ́ bí ẹni tí ò tiẹ̀ àtàkì ẹ. Tí a bá lè ṣe bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kẹta nìyẹn ní tó máa ń gbé bínú lọ. Ẹlẹ́ẹ̀kẹrin ní tó máa ń gbé bínú lọ, Ànábì sallallahu alaihi wasallam ó máa ń fẹ́ ká ṣàlùwàlá, ká kó níbi táwọn yẹn ká wá lọ ṣàlùwàlá. Tó rà Ànábì sọ wípé ní innal ghadaba mina Shaitan. Ànábì ní bínú tẹ́ ń bí yẹn, èṣù ló ń tibú àwọn èèyàn lára o. Wa inna shaitana khuliqa minan nar, èṣù sì ní inú náà láti dá. Wa innama tatfa'u an-nar bil-ma' aw tutfa'u an-naru bil-ma'. Ànábì ní tí wọ́n máa fi ń paná tí iná bá ń jò, tá a bá fẹ́ jẹ́ kí iná jò mọ́ òun ní pé ká dá mi sí i. Torí ẹ̀ fa idha ghadiba ahadukum falyatawadda. Ànábì ní tẹ́nì kọ̀ọ̀kan nínú yín bá ń bínú, tó bá ń bínú, iná ti wà lára ẹ̀ nìyẹn. Níta sì máa fi ń paná lómi, omi ẹ̀sìn tí yẹn lè fi paná ìbínú ara ẹ̀, òun ni kó ṣàlọ́lá. Ànábì sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ó lọ ṣàlọ́lá ẹni tó ń bínú. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú tí a máa fi ń gbé bínú kò fún rẹ̀, òun ni kéèyàn máa wo ẹ̀san tọ́lọ́run gbé lẹ̀ fún ẹni tí kò bá bínú tó sì rí ní tí ó bínú. Orí bínú ò wá bínú, máa wo ẹ̀san yẹn. Tó bá ti ń wo ẹ̀san yẹn, ẹ̀san yẹn ò ní jẹ́ ó bínú. Torí pé tí a bá ti mọ̀ pé èèyàn ó rí nǹkan kan gbà níbi nǹkan tó sì jẹ́ ní tó wù ní, èèyàn ó ṣe nǹkan yẹn. Tí a bá rí pé kò sí nǹkan kan tí a fẹ́ gbà níbi nǹkan, ìgbà míì wà tó yẹ pé èèyàn ó kàn ṣe nǹkan yẹn bó bá ṣe wù ú. Kí ni mo fẹ́ gbà ń bẹ̀? Kí ni mo fẹ́ gbà ń bẹ̀? Àmọ́ tí ìbínú, ohun tó gbà ń bẹ̀ wà lọ́dọ̀ Ọlọ́run. Ohun tó gbà ń bẹ̀ ni wípé ní Ọlọ́run ọba jalla wa ala ó lè ṣàforíjì fún ẹ, ó lẹ́san tí ó fún ẹ. Ọlọ́run ọba jalla wa ala, gẹ́gẹ́ bí àyàtà kà síwájú, lára ẹ̀san tó wà fún ẹni tí ó bá pa ìbínú mọ́ra, tó ń retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀san tó mọ̀ wò tí ò fi ní jẹ́ òbínú, tí ó mọ̀ ṣe é lákin tí ò fi ní jẹ́ òbínú níwájú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Àwọn nǹkan tó lè máa wò rèé. Alákọ̀ọ́kọ́ ni pé Ọlọ́run ó fẹ́ràn ẹ̀, lára ẹ̀san ni.
Ọlọ́run sọ nínú àyà pé wallahu yuhibbul muhsinin. Nígbà tá a káyà àkọ́kọ́ pé alladhina yunfikuna fi sarra'i wad-darra'i wal kadhimina al-ghayz. Ọlọ́run láwọn ẹni rí, àwọn náà máa ń ná, wọ́n máa ṣènáwó nígbà tára bá dẹ̀ wọ́n àtìgbà tára bá ní wọ́n. Wal kadhimina al-ghayz, nínú àwọn ẹni rí òun làwọn tó jásí pé ní wọ́n máa gbé ìbínú mọ́ra. Wal 'afina 'anin nas, wọ́n máa ṣàmójúkò fáwọn èèyàn. Wallahu yuhibbul muhsinin. Irú àwọn èèyàn wà nínú ẹni dáadáa tọ́lọ́run fẹ́ràn. Torí ìfẹ́ràn Ọlọ́run ní kéèyàn máa gbé ìbínú mọ́ra. Ìfẹ́ràn Ọlọ́run òun ní kéèyàn máa gbé ìbínú mọ́ra. Ẹlẹ́ẹ̀kejì, òun ní tí yóò máa wò tó jẹ́sàn tó wà lábẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún tá à ń sọ fún wa, tó jẹ́ pé ẹlẹ́ẹ̀karùn-ún pé kéèyàn máa wo ẹ̀san tó wà ń bẹ̀. Ẹ̀san àkọ́kọ́ ni pé Ọlọ́run ó fẹ́ràn yàn. Ẹ̀san kejì òun ni wípé ní ìfìbínú lẹ̀ yẹn ó lè gbìyànjú àlùjánnà. Torí pé anabi sallallahu alayhi wa sallam, nígbà tẹ́nìkan lọ bá pé wà anabi, sọ iṣẹ́ tí mo lè ṣe fún mi tí ó jẹ́ kí n rí ìyọ́nú Ọlọ́run, tí ó jẹ́ kí n rí àlùjánnà Ọlọ́run. Anabi ní la taghdab walakal janna. Anabi ní má bínú, tá bá wùwà bínú sí ẹ, tá bá sọ̀rọ̀ bínú sí ẹ, kàkà kó bínú má bínú, tó o bá ti bínú walakal janna, àlùjánnà wà fún ẹ, ó ra àlùjánnà níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ara ẹ̀san nìyẹn tíyẹn tún máa ń wò tó jẹ́ ẹ̀san kejì tá a fi sọ fún wa wípé ní àní kíyàn máa ro ọkàn ẹ̀san, kó máa wo ẹ̀san tó wà ń bẹ̀. Tó bá ti rántí ẹ̀san tó wà ń bẹ̀ kò ní jẹ́ ó bínú. Ẹ̀san kejì nìyẹn. Ẹ̀san kejì ni wípé ní àlùjánnà wà fún olùtọ́ ẹ̀. Ẹ̀san kẹta ni wípé ní gbogbo ẹnikẹ́ni tí ò bá bínú, ẹ̀san tó máa wò tí ò ní jẹ́ kó máa bínú, òun ni pé Ọlọ́run ọba jalla wa ala, ọba dẹ́dà, yóò máa fonítọ̀hún ṣèyànràn, yóò máa sọ fún àwọn ẹ̀dá rẹ̀ pé ẹni yìí èèyàn ni níwájú èmi Ọlọ́run, torí pé kò bínú. Anabi sallallahu alayhi wa sallam, anabi ni man kadhama ghayzan, ẹni tó bá pa ìbínú mára tó sì lágbára láti bínú yẹn, da'ahu Allahu ala ru'usil khalaiki yawmal Qiyamah, Ọlọ́run á pè é jáde nígbà tí gbogbo àwọn èèyàn bá dúró, yóò jẹ́ kí gbogbo àwọn èèyàn rí i. Hatta yukhayyirahu fi ayyi hurisha, Ọlọ́run wa sọ pé kí ló fẹ́ nínú àwọn ẹni rere tí wọ́n bẹ wà papọ̀ nínú àwọn àyàwó, mú yìí tó bá wù ẹnu wọn. Ọlọ́run bá àkọ́kọ́ ẹ wo ẹ̀ṣà Ọlọ́run bá gangan pè é fúnra rẹ̀, ẹ̀ṣà nìyẹn lọ́tọ̀. Ọlọ́run tún wá sọ fún wípé ní mú yìí tó bá fẹ́. Ìwípé tọ́lọ́run wá pé yẹn ni tá à ń sọ pé Ọlọ́run pè é jáde torí pé Ọlọ́run kan tó ṣe nìkún ní tó da láàrin gbogbo àwọn èèyàn, Ọlọ́run pè jáde, ó túmọ̀ pé Ọlọ́run fi ṣe yànràn fún àìbínú rẹ̀. Lára ẹ̀san tí èèyàn máa ń rò òun ni wípé ní àìbínú a máa jẹ́ kí èèyàn là kúrò níbínú Ọlọ́run náà. Tó o bá bínú sáwọn èèyàn, Ọlọ́run náà ò ní bínú sí ẹ. Tó o bá bínú sáwọn èèyàn, Ọlọ́run náà ò ní bínú sí ẹ. Bákan náà sì ni ìgbàgbọ́ yẹn ó máa lékún, ìgbàgbọ́ rẹ̀ ó máa lékún. So ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn, ẹlẹ́ẹ̀karùn-ún òun la kà yẹn wípé àìmọ̀mọ̀ bínú n tó lè ràn yàn lọ́wọ́ tí ò ní jẹ́ kí ẹ kí ẹ má máa bínú, òní kí ẹ máa ran kan ẹ̀san, kó máa wo ẹ̀san tọ́lọ́run fi ilẹ̀ síbẹ̀. Láfi wá ka ẹ̀san bíi márùn-ún tá a ti kà nísìn. Ẹ̀san àkọ́kọ́ tí yẹn ó máa wò òun ni wípé tó o bá ti bínú, Ọlọ́run ó fẹ́ràn yàn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé àìbínú yẹn lè mú yàn wà lùjánnà. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé Ọlọ́run ó máa fi ràn ṣèyànà láàrin gbogbo àwọn ẹ̀dá tó dá lọ́jọ́ gbèǹde. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni wípé ní àìbínú yẹn yóò jẹ́ kí yẹn náà là kúrò níbínú Ọlọ́run náà. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni wípé ní àìbínú yẹn yóò jẹ́ kí ìgbàgbọ́ yẹn kó máa lékún sí i. Lára tí ó tún wá fà á tíyẹn gbọ́dọ̀ ní, tíyẹn gbọ́dọ̀ máa mà, tí ò ní jẹ́ kí yẹn bínú, òun ni ìyẹn jẹ́ lẹ́ẹ̀kẹfà la fẹ́ ka, òun ni al-iktharu min dhikrillah. Kéèyàn máa rántí Ọlọ́run. Bí yẹn bá ṣe rántí Ọlọ́run, bí yẹn bá ṣe rántí Ọlọ́run, gbogbo ìgbà tó bá ń rántí Ọlọ́run, gbogbo ìgbà tó bá ń dárúkọ Ọlọ́run, ìbínú ò ní dọ́dọ̀ rẹ. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní alladhina amanu tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run láwọn ẹni tó bá nígbàgbọ́ sọ́lọ́run, ẹ̀mí wọn ò máa balẹ̀, gbogbo tí ó mọ mẹ́mi wọn gbóná, tó yẹ ń tẹ́mi ìbínú lára tó mọ mẹ́mi yẹn gbóná ni, gbogbo tí ó mọ mẹ́mi wọn gbóná yóò máa kó lọ́wọ́ wọn, yóò máa kó lọ́dọ̀ wọn bí dhikrillah, tó bá ti ń dárúkọ Ọlọ́run. Tí ìbínú bá ti ń gbé ẹ, máa dárúkọ Ọlọ́run, ya Allah, ya Rahman, ya dhal jalali wal ikram, máa dárúkọ Ọlọ́run, kúrò lè máa ka Qur'an. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé ní wadhkur rabbaka idha nasit. Ọlọ́run ní wà nábì Máa dá orúkọ Ọlọ́run ọba rẹ nígbà tó o bá gbàgbé. Ẹlẹ́ẹ̀keje nínú èyí tí yóò máa ṣọ́yàn kúrò níbi ìbínú, ẹlẹ́ẹ̀keje níbi tí yóò máa ṣọ́yàn kúrò níbi ìbínú, òun ni kíyàn máa tẹ̀lé wípé ànábì gangan ti pa òun láṣẹ, káwọ́ lára rẹ kún ẹni tá ànábì náà pa láṣẹ. Nínú ọ̀rọ̀ òun tó lọ bá ànábì wa Muhammadu hadith Abi Huraira, ó ní ló ń lọ bá ànábì, ó ní ìwọ ànábì àwòsíní sọ ìmọ̀ràn fún mi, fún mi nímọ̀ràn, fún mi ní nǹkan tó já sí wípé ní ó yẹ kí n máa ṣe. Ànábì ní la taghdab, ànábì ní má bínú. Ani sallallahu alayhi wa sallam ń para ọ̀rọ̀ yẹn kọjá ẹ̀kan. Ìwọ náà wàá wò pa ìwọ lànábì ń bá sọ̀rọ̀, àbí ṣé ànábì gbọ́dọ̀ ó gbọ́dọ̀ máa wà ànábì báyìí kánábì máa sọ pé la taghdab, má bínú, kó sì má ṣe ní tànábì ni o má ṣe. Wọn náà máa rántí rẹ̀ kára rẹ̀ kún pé bí pàṣẹ pé wà lànábì ń bá sọ̀rọ̀ ǹjọ́ náà lọ́hùn. Torí tànábì bá ti ń bá sọ̀hábà rẹ̀ kan sọ̀rọ̀, iṣẹ́ olóore gbogbo àwọn tó kù àti àwọn ẹni tí ó ti dáyé síwájú àtàwọn tí ó tún máa dáyé lẹ́yìn wa, gbogbo wọn lànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam ń bá sọ̀rọ̀. Torí ẹ̀ la taghdab. Ẹlẹ́ẹ̀kẹfà nìyẹn, ẹlẹ́ẹ̀keje nìyẹn, máa kára rẹ̀ kúnnú ẹni tá nàbí sallallahu alaihi wa sallam tó ń bá sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kẹjọ nínú tíyàn gbọ́dọ̀ máa mọ̀ tí ò ní jẹ́ kí ìbínú kó máa wà nínú ọ̀rọ̀ yẹn, òun ni kíyàn máa wo ìgbẹ̀yìn iṣẹ́ tó ń ṣe. Ìyẹn ìgbẹ̀yìn iṣẹ́ ìbínú tó fẹ́ bí. Yorùbá máa ní ìbínú ò mọ̀ pé lóun ò lẹ́sẹ̀ lẹ̀. Ó nígbà tó bá bí tán, ojú ayé ṣe wá wálẹ̀. Ẹlòmíì ti fọyàn ní nǹkan lórí rí, ìgbà tó fọ́ tán orí ẹ̀ ṣe wá wálẹ̀ pé ẹ òun ṣe àṣẹlẹ̀. Ṣé ojú rẹ̀ tó wá wálẹ̀ yẹn wá sọ pé kó má ṣẹ̀wọ̀n? Ojú rẹ̀ ò ní kó má sùn ẹ̀wọ̀n. Àìmọye ẹlòmíì tí kú ti dọ́dọ̀ rẹ̀ nínú ta ti rírí láyé, tó já sí pé ní ikú ti dọ́dọ̀ ẹ̀, ó kàn sọ̀rọ̀ kan sẹ́yìn kẹ̀yìn kan rọra fọwọ́ tì báyìí, ó sì lọlẹ̀. Kò sí táwọn èèyàn ó sọ, kò sí tí ilé ẹjọ́ ó sọ ju pé ṣé òun ló fọwọ́ gbà, nígbà tó fọwọ́ gbà ló lọlẹ̀, wàhálà. Ẹlòmíì láìsàn lára tó já sí wípé ní àìsàn tó wà lára rẹ̀ kíyàn má fọwọ́ tì rárá, dájú rárá fọwọ́ tì, kódà ẹlòmíì ń kọsẹ̀ níbi pé tó bá ti kọsẹ̀ ó sì kú bẹ́ẹ̀. Àmọ́ tó irú àwọn èèyàn nísìnyí, ìgbà tó yà pé nìkan ni ó fọwọ́ kàn wọ́n, bọ̀tí wọ́n tó ń bínú tó lọ fọwọ́ kàn yàn tẹ́nìyẹn gbàbẹ̀ lọ, kò sẹ́ni tí ó gbogbo àlájọ ń rìn à ń daṣọ bò ni, à ń rìn à ń daṣọ bò. Aláìsàn ó mọ àìsàn tó wà lára ẹ̀. So ìgbẹ̀yìn ọ̀rọ̀ yẹn máa rò pé tí má máa fọwọ́ kàn, nǹkan báyìí máa lè ṣẹlẹ̀ sí i, tí bá máa tì í ó máa lè ṣubú, tí bá máa fọwọ́ kàn ó máa lè gbẹ́mí mì. Gbogbo irú àwọn nǹkan yẹn tíyàn bá ń rántí ìgbẹ̀yìn rẹ̀ kò ní lè jẹ́ kíyàn máa bínú àbí sódì, kò ní lè jẹ́ kíyàn máa bínú tọ́nà ọba jalla wa ala tí ò faramọ́. Torí ẹ̀ máa rántí ìgbẹ̀yìn ọ̀rọ̀ o, ìbínú yìí tí mo fẹ́ bí àmọ́ bí tó lè já sí o. Ẹlẹ́ẹ̀kẹsàn-án ò ní pé ìwọ tó o fẹ́ bínú tó lérò pé o lágbára, ẹni tó bá lè gbé ìbínú mọ́ra gangan la lágbára. Mo lè jà, mo lè napá, mo níṣan lọ́wọ́, mo lè gbáyàn blò, tínú bá bí mi kó kú, ìyẹn kọ́ lọ lágbára. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe sọ fún wa o. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, laysa shadidu bis-sur'a. Anabi ní kíyàn lágbára àti làyàn mọ́lẹ̀ kò túmọ̀ pé òun ló lágbára. Mo gbé mo lẹ́yìn ẹ̀ mọ́lẹ̀, mo fìdí ẹ̀ jẹ́lẹ̀. Anabi ní yẹn kọ́ lọ lágbára o. Anabi ní innama shadidu alladhi yamliku nafsa indal ghadab. Anabi lẹ́ni tó lágbára lọ́dọ̀ Ọlọ́run, òun tó já sí wípé ní tí ìbínú bá fẹ́ gbé agbẹ́mí ara ẹ̀ mọ́ pé no, àná tí ó gba àwọn gẹ́gẹ́ àti sọ síwájú yẹn àti àná àmàràn tiẹ̀ kò ní sẹ́ni tó pé làákàyè ẹ̀ ti lọ, gbàtà ti lè bí nínú ní tí ó ṣe ló wà lẹ́mìí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin ò lágbára. Ẹni tó lágbára òun tó lágbára lórí ẹ̀mí ẹ̀ lásìkò pé nígbà tí ìbínú dé kò gbà fẹ́mi rẹ̀ kó ti òun lọ síbi tí ò dáa. Ẹlẹ́ẹ̀kẹsàn ni Ànábì ló sọ bẹ́ẹ̀ pé laysa shadidu bis-sur'a innama shadidu alladhi yamliku nafsa 'inda al-ghadab. Ẹni tó bá lágbára àti gbẹ́mí rẹ̀ mú, òun ni ẹni tí a lè pè lálágbára. Ẹlẹ́ẹ̀kẹwàá nínú tí yóò ràn wá lọ́wọ́ tí ìbínú ò fi kúrò nínú ọ̀rọ̀ wa, òun ni ká máa gbàmọ̀ràn àwọn èèyàn. Nínú mọ̀ràn tá a mọ̀ ń bára sọ pé ẹ má máa bínú, ẹ má máa bínú, wádé tí wò ó gbà á.
Kò sí ẹni tí yóò sọ fún ọ nínú mọ̀ràn ńlẹ̀ Yorùbá pé máa bínú, máa bínú. Àyìn fún yẹn mọ̀ràn rẹ̀ kódà báyé ti dàrú tó yìí náà léni, wọ́n yẹn fún yẹn ní mọ̀ràn pé yá máa bínú, fìbínú da gbogbo nǹkan rú. Àwọn tó bá ń fún ọ ní mọ̀ràn rú ẹ̀, ṣèyítọ́nù ni wọ́n tó wọ́n sọ pé a'udhu billahi minash shaitani rajim. Ìmọ̀ràn tó gbajúmọ̀ tá a máa ń fúnra wa, òun náà ní ká máa ṣe sùúrù. Kùránì gan sọ fún wa pé ní khudhil afwa wa'mur bil 'urf wa a'rid 'anil jahilin. Wọ́n ní khudhil afwa, ṣàmójúkò fáwọn èèyàn. Àwọn èèyàn máa ń ṣẹ̀yàn náà ni. Kò sí bẹ́ẹ̀ sì jọ gbé pọ̀ tẹ́ ẹ̀ ní ṣẹ̀ra yín, kò sí bẹ́ẹ̀ sì jọ wà pọ̀ tí wọ́n ní jẹ́ kínú bí ẹ. Khudhil afwa, ṣàmójúkò fún wọn. Wa'mur bil 'urf, ìwọ sọ ń tó dáa, sọ ń tó dáa, ṣe ń tó dáa, pa àwọn èèyàn láṣẹ pé ẹjá ṣe ń tó dáa, ẹjá fi ti ẹ̀yẹn lẹ̀. Ẹ̀yàn kan bí gbogbo yín nínú, ẹjá fi ti ẹ̀yẹn lẹ̀, ẹjá ṣe ń tó jẹ́ ká ṣe, ẹjá ṣe ń tó yẹ ká ṣe, ẹjá fi ti ẹ̀yẹn lẹ̀, ara wa náà ní bọ̀tì ẹjá ṣàjà fi lẹ̀, ẹjá ṣe ń tó jẹ́ ká ṣe nísìn. Wa'mur bil 'urf, pàṣẹ ń tó jẹ́ kẹ́ ṣe, wa a'rid anil jahilin, ẹni tí ò bá wá fún ẹlẹ́tọ̀ọ́ rẹ̀, a'rid anhum, kó lọ́dọ̀ ẹ̀, má rí ti ẹ̀rọ. Ìmọ̀ràn ni tó jẹ́ mọ̀ràn ẹ̀sìn, ìmọ̀ràn ni tó jẹ́ mọ̀ràn ayé. Torí ẹ̀ ìmọ̀ tẹ̀lé mọ̀ràn èèyàn, àwọn èèyàn fún yàn ní mọ̀ràn pé máa bínú, àwọn èèyàn fún yàn ní mọ̀ràn ẹ̀, àwọn èèyàn gidi o. Ìmọ̀ràn tá a bá ń lẹ̀ látijọ́ tán ti bí wa tó jẹ́ ìmọ̀ràn àwọn ẹni rere, òun ni ipe kéèyàn má bínú. Bákan náà sì ní èyí tó jẹ́ kọ̀ọ̀kànlá ń bẹ nínú ọ̀nà tí yóò ṣọ́ wa kúrò níbi ìbínú, òun ni pé ìwọ náà wò bínú tó o ti bí rí, kí ló rí gbà ń bẹ? Ìbínú tó o ti bí rí, kí ló rí gbà ń bẹ? Kí ló rí gbà ń bẹ? Wọ́n ti tó ti bínú sí rí, kí ló rí gbà ń bẹ? Èmi gan tó o bá ṣọ́ra ń bẹ gan, àbùkù ló gbà ń bẹ. Èmi tó o bá ṣọ́ra ń bẹ gan, o tún kó bára ẹ̀ ń bẹ. Àìmọye tó ń bínú tó ti ń bínú lọ, kò wojú ọ̀nà mọ́tò gbà. Gbẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ níbi tó ti ṣẹlẹ̀ síwájú níbi ìbínú náà. Àbí ṣo fẹ́ sọ pé òrírí ni? Ṣo fẹ́ sọ pé òrírí ibi tí bínú ti pa ẹni tó bínú yẹn lára? Ó fẹ́ sọ pé òrírí ẹni tó bínú tán tó ṣe nǹkan náà tàǹgbà tó ṣe tán, ó padà kábàámọ̀ pé mi mọ̀ pé bó ṣe máa rí rèé, mi mọ̀ pé bó ṣe máa rí rèé. Kò sí tó káwọn èèyàn mọ́ pẹ̀lú pé mi mọ̀. Tó ẹ pé ó pààyàn ní gbẹ́rù ẹ̀ lókù, ẹgbẹ́ lọ́lé ẹjọ́ lókù. Gbẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ látara tí ó ti lọ. Ẹlẹ́ẹ̀kọ̀kànlá la kà yẹn, ìkejìlá ń bẹ̀ tá a mọ̀ sí 12. Òun ní gbogbo tí wọn náà bá rí pé yóò lè fà bínú jìnnà sí i. Tẹ́ni bá sọ̀rọ̀ á bí mi nínú, mọ́ lọ́bẹ̀. Tẹ́ni bá wùwà báyìí á bí mi nínú, avoid ẹ̀, má débẹ̀. So wọn náà ti mọ in tó lè ṣẹlẹ̀. Àwọn ní ẹ kíní yẹn ní tó bá débẹ̀ á bí ẹ nínú ẹ, màá lọ bẹ̀ náà ni, màá lọ bẹ̀ náà ni. Tó bá lọ bẹ̀, tí ìbínú bá ṣẹlẹ̀, tó bá fi dà nǹkan rú, ìwọ nìkan ló jẹ́ ń bẹ̀ o, ìwọ nìkan ìwọ ló jẹ́ ń bẹ̀. 13 nínú ọ̀nà tó jẹ́ ká tẹ̀lé, òun ni wípé ní ká lọ mọ̀ wípé ní ìbínú ntẹ́ Ọlọ́run ò fẹ́ ni. Ntọ́lọ́run ò bá sì sí fẹ́ rèé, a máa mú ntọ́lọ́run ò fẹ́ wá. Ntọ́lọ́run ò bá ti fẹ́, tíyẹn bá ti ṣe, a máa mú ntọ́lọ́run ò fẹ́ wá. Tó bá bínú, ìgbà tó bínú, ó fẹ́ gbẹ̀san. Tó bá gbẹ̀san, só o lè gbẹ̀san déédéé? Faman i'tada alaykum fa'tadu alayhi bimithli ma i'tada alaykum. Tíyẹn bá ṣe tí ò dá síyàn, ìwọ náà tó bá mọ̀ pé ó fẹ́ ṣe tí ò dá sí, má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. Ṣó wá lè rọrùn kó má jẹ́ ó jù bẹ́ẹ̀ lọ? Ṣó lè rọrùn kó má jẹ́ ó ju déédéé èyí tó ṣe fún ẹ yẹn lọ? Tó lè wàá fẹ́ ṣe kọjá àlà. Ìfẹ́ ṣe kọjá àlà yẹn wá ní Ọlọ́run ti kó sínú ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Èyí tá a fi parí ẹ̀, òun ni pé ní tó bá rí ẹlẹ́ni tó máa ń bínú púpọ̀ jù, máa bẹ lọ́hùn, máa bẹ lọ́hùn, máa ṣàdúrà, máa bẹ lọ́hùn ọba ọba lékè pé ìwọ Ọlọ́run dákun jọ̀ọ́ yọ ìbínú yìí kúrò nínú ọ̀rọ̀ mi, ìwọ Ọlọ́run dákun jọ̀ọ́ ṣàánú mi níbi ọ̀rọ̀ ìbínú. Torí wípé ní mùsùlùmí máa ń là kúrò níbi tó bá já burú pẹ̀lú ìmọ̀ ẹbẹ lọ́hùn. Anabi sallallahu alayhi wa sallam tó níbi jásí pé kò ìbínú, anabi ìbínú ọ̀nà gẹ́gẹ́ bí àwọn tá a ti kà síwájú. Kódà anabi tó máa ń sọ pé ìwọ Ọlọ́run, ẹni tí ń bá bínú sí àbí tí bá gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀, ìwọ Ọlọ́run bá fi ṣèkẹ́ fún un. Síbẹ̀síbẹ̀ àti kàrọ̀ ìyàwó Aisha sínú tó dà anabi ò fọwọ́ lùyàn kan rí.
Ànábì ò fọwọ́ gbọ́mọ ọ̀dọ̀ kan rí, kò fọwọ́ lùyàwó kan rí. Ànábì ò sì kí ń bínú tó bá jẹ́ níbi nǹkan tiẹ̀, tó bá jẹ́ níbi nǹkan tọ́lọ́run ló máa ń bínú sí, gẹ́gẹ́ bí ìbínú tá a kà síwájú. Torí gbogbo àwọn ìbínú tá à ń sọ yìí nísìn, àwọn ìbínú tó já sí wípé ní Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ò faramọ́, òun là ń sọ gbogbo ọ̀nà tá a lè fi kó ń bẹ̀ fún wa. Sínú àwọn ọ̀nà tá a lè fi kó ń bẹ̀ tá a sọ gbẹ̀yìn, òun náà ni pé ká máa bẹ lọ́hùn, ká máa bẹ lọ́hùn. Ànábì sallallahu alaihi wasallam máa bẹ lọ́hùn, àmọ́ ní pé ní wa as'aluka kalimatal ikhlas fi rida wal ghadab. Níbi riwaya mi, wa as'aluka kalimatal haqq fi rida wal ghadab. Ànábì àmọ́ bẹ̀rù pé ìwọ Ọlọ́run, gbogbo wa tí ń bá wù tó bá jásìkò tó máa ń bí mi nínú àbí tí inú mi bá ń dùn jù, jẹ́ kó jẹ́ ní tí ó dáa, jẹ́ kó jẹ́ ní tí ó dáa, má jẹ́ kó jẹ́ ní tí ó burú, tí ń wá ti àtàrà búburú tún bọ́ síbi tó burú. Kí lóò ànábì ń sọ yẹn? Ànábì ń bẹ lọ́hùn pé ní aburú ò nira kọ́lọ́m, aburú ìbínú kọ́lọ́m má jẹ́ ó kan òun, kọ́lọ́m má jẹ́ kóun lè wù lọ́rọ̀, kọ́lọ́m má jẹ́ kóun lè ṣe níṣẹ́. Lórí tóbi Ọlọ́run bẹ lọ́hùn, àfààní rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run fi tóbi Ọlọ́run bẹ lọ́hùn, àfààní rẹ̀ bẹ́ẹ̀. Gbogbo kó wa wá pátá, gbogbo tá a ṣe tá a fi rí bínú Ọlọ́run, kọ́lọ́m má jẹ́ a lè ṣe. Gbogbo tá a ṣe tá a fi rí yọ́nú Ọlọ́run, kọ́lọ́m kó tọ́ wa síbẹ̀. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid, wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin.
الله.